Smiling and suffering country, Nigeria. Suffering and smiling country, Nigeria. Insurgencies terrorize the northern parts. Kidnapping storms the wind of eastern parts. Ritualists propagate in southern parts, Nigeria. Where are we heading to? We are yet to know. Where are we heading to? We are yet to know Nigeria. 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 Má jẹ́ ká ṣẹ̀sín láyé, Olúọ̀run. Má jẹ́ ká tàràkà, Olúọ̀run. Olúwa tó dá wa, akẹ́pẹ́ ọ́ ní kọ̀kọ̀. Ìyẹ̀wù yé wa gbọ́, máa jẹ́ kórílẹ̀-èdè Nàìjíríà yìí dáṣálẹ̀ o. Má jẹ́ kó dàrú láyé orílẹ̀ wa. Má jẹ́ kó dà bàtà Nàìjíríà o. Olúwa tó dá wa, akẹ́pẹ́ ọ́ ní kọ̀kọ̀. Ìyẹ̀wù yé wa gbọ́, máa jẹ́ kórílẹ̀-èdè Nàìjíríà yìí dáṣálẹ̀ o. Ìlú tó ṣàn fóyin àti wàrà. Ìlú tó ṣàn fóyin àti wàrà. Àràbà ńlá ní Nàìjíríà kò pẹ́ títí. Olúwa gbàkóso ilẹ̀ wa.
Olúwa gbàkóso ilẹ̀ wa.
Ọlọ́run gbàkóso ilẹ̀ wa.
Ọlọ́run gbàkóso ilẹ̀ wa.
Olúwa dákun gbà wá o.
Olúwa gbàkóso ilẹ̀ wa.
Ọlọ́run dákun gbà wá.
Olúwa gbàkóso ilẹ̀ wa.
Ara ni wá o bàbá.
Olúwa gbàkóso ilẹ̀ wa.
Oúnjẹ mẹ́ta ò pé mọ́ o.
Olúwa gbàkóso ilẹ̀ wa.
Olúwa ṣàtúnṣe ilẹ̀ wa.
Olúwa ṣàtúnṣe ilẹ̀ wa.
Olúwa ṣàtúnṣe